Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tàbá kírun, tàbá gbàwẹ̀, ara òpó ẹ̀sìn Ìsìlámù ni a.
Tàbá kírun.
Ẹ̀tẹ́ tí ẹ gbọ́.
Tàbá kírun. Tàbá gbàwẹ̀, ara òpó ẹ̀sìn Ìsìlámù ni.
Tàbá kírun wàsílà, tàbá kírun, tàbá gbàwẹ̀, ara òpó ẹ̀sìn Ìsìlámù ni.
Tàbá kírun.
Bàbá ká.
Tàbá kírun. Tàbá gbàwẹ̀, ara òpó ẹ̀sìn Ìsìlámù ni.
Òpó márùn-ún ṣáà lópo ẹ̀sìn Ìsìlámù wọn. Ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Kámọ́ lọ́lọ́kàn kàgbà fún ànábì akẹ́yìndé kan o, òjíṣẹ́ ńlá àti kẹ́ àtọ́là.
Àṣírí àmọ́ àkọ́dà.
Nọ́mbà one.
Àwọn kan lẹ́ni tí wọ́n àwọn ní wọ́n dẹ̀ ṣe.
Irun wákàtí márùn-ún ọwọ́ mú mi ní mú mi náà, mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́. Òun ní kejì nínú òpó ẹ̀sìn Ìsìlámù kẹta bẹ́ẹ̀ o. Sàká ló sì kẹta fẹ́ni Ọlọ́run bá bùkún o, kò ṣàánú àwọn tí ó ní o.
Tàbá kírun. Tàbá kírun. Tàbá gbàwẹ̀, ara òpó ẹ̀sìn Ìsìlámù ni.
Ramadan bá wọlé.
Mùmí ní mùmí náà tù wá máa jó àmáyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ramadan bá wọlé.
Mùmí ní mùmí náà tù wá máa jó àmáyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Kaji, ká cè ná gòdè. Ká cè ná gòdè mashi mánà.
Oṣù àpọ́nlé wọlé.
Mùmí ní mùmí náà tù wá máa jó àmáyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Máa yọ ṣẹ̀ṣẹ̀ alábẹ́. Àfi ń dúpẹ́ pọ̀dún àwẹ̀
tó wọlé sójú ẹ̀mí wa.
Àfi ń dúpẹ́ pọ̀dún àwẹ̀
tó wọlé sójú ẹ̀mí wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.